Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin èèyàn mi. Ṣàlàáfíà lẹ wà? Ṣé dáadáa mo bá yín? Gbogbo ilé ń kọ́ o. Yorùbá bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ọmọdé ni mí o, mi tó pòwe létí yín, ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ bẹ́ẹ̀. Mo wá ń béèrè wípé ìjẹ́ orí ọmọdé ò tí máa wọ́ ní Ifẹ̀, Ilé Ifẹ̀ ńsìn? Ilé Ifẹ̀, ibi tí ojúmọ́ ti ń mọ́ wá. Àṣà ṣáà ti bẹ̀ sí ní fi ojú àṣà gbolẹ̀. Ìgbà tí mo rí fídíò lórí ẹ̀rọ ayélujára tá à ń pè ní íńtánẹ́ẹ̀tì ní ọ̀sẹ̀ tó kọjá, tán ní wípé Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì, Ọọ̀ni Ifẹ̀, pé wọ́n ṣe ère fún Rẹ̀mí Tinubu, ìyàwó ààrẹ orílẹ̀-èdè. Nílẹ̀ Yorùbá tèmi mọ̀ o, tí mo ti gbọ́njú o, tí mo ti ṣọmọdé, tí mo dẹ̀ ṣì wà lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá ti gbésẹ̀, ẹni tó bá ti dolóògbé ná máa ń ya ère ẹ̀. Tán bá ti wá ya ère ẹni tó sì wà láyé, tó sì wà lórí èèpẹ̀, gẹ́gẹ́ bí ti Rẹ̀mí Tinubu yìí, àwọn Yorùbá gbàgbọ́ wípé ẹni náà ńkọ́, kò ní pẹ́ kí ayé kó dìgbò ṣe. Ẹ̀yin àgbà tẹ́ wà nílé, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sọ́rọ̀ yìí. Mi ò, yàtọ̀ sí pé kí la, yàtọ̀ sí pé tá a tiẹ̀ máa sọ pé kí ló ń dùn ní inú ẹlẹ́wọ̀n tó ń wo aago ọwọ́. Kí ni ìjọba ọkọ Rẹ̀mí Tinubu ti ṣe tó wú Nàìjíríà lórí, tán fi ń yẹ sí ní pé wọ́n sọ wọ́n fẹ́ yẹ sí? Ká tẹ̀ tó, ká tẹ̀ pa yẹn tì. Èyí tó tiẹ̀ ṣe pabambarì ẹ̀ ni wípé yíyẹ ère ẹni tó wà láyé tí ò tí ì gbésẹ̀. Owó, wọ́n lówó ló máa, Yorùbá ní owó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́. Kò sí àrà tówó ò lè dá. Ṣé torí wípé obìnrin yìí máa gbówó fún wọn, ó gbé 1 billion fún wọn ní Yunifásítì Ifẹ̀. Kí ni Ọ̀jájá ń fẹ́? Ìyẹn Ọọ̀ni Ifẹ̀, kí ló ń fẹ́? Ọba Ògúnwùsì, kí ló ń fẹ́ lọ́wọ́ Rẹ̀mí Tinubu? Òun náà ló délẹ̀ yìí o. Nígbà tá bá ti fi torí owó, torí ìmọ̀ òkèèrè, tá lẹ́ni yẹn kàwé, tá ń fi àwọn èèyàn jọba nílẹ̀ Yorùbá, tá ń fi àwọn èèyàn jẹ oyè tí ò tọ́ sí wọn. Mo ti sọ̀rọ̀ lórí ìkànnì yìí rí nípa Gani Adams tán fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá, kò tọ́ sí. Abíọ́lá gan, MKO Abíọ́lá tán fún tó jẹ́ kó tó gbésẹ̀, kò tọ́ sí. Ká padà sórí ère tán ṣe fún Rẹ̀mí Tinubu. Nígbà ìwáṣẹ̀, ní ìgbà àtijọ́, ìgbà àtijọ́ ni Yorùbá ń pè ní ìwáṣẹ̀ o. Torí wọ́n sọ pé ní ìgbà ìwáṣẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ gbogbo yín lẹ ti dòyìnbó sílé. Ẹ gbọ́ Yorùbá mọ́. Ẹ tiẹ̀ ń sọ sáwọn ọmọ yín gan, báwo lọ́ ṣe máa gbọ́? Ọlọ́run á ṣàforíjì yín. Ní ìgbà ìwáṣẹ̀, wọ́n máa ń fi ère ṣe, tí a bá bí ìbejì, Táyé, Kẹ́hìndé, mo ti sọ̀rọ̀ nípa àwọn orúkọ àmútọ̀runwá lórí ìkànnì yìí rí. Tán bá bí àwọn ìbejì, tí kan lára wọn bá wá ṣaláìsí nílẹ̀ Yorùbá, wọ́n á wá gbẹ́ ère. Tán bá ti fẹ́ ṣọdún fún eléyìí tó wà láyé, wọ́n á gbé ère sílẹ̀ pé ìkejì ẹ̀ nìyẹn, nítorí pé kò sí mọ́. Ọba kan àná ní Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, Ìgbà tí ìyá ọba yẹn gbéṣẹ̀, ọba yẹn wá ní kán gbẹ́ ojú ìyá òun lére, kán lẹ̀ mọ́ àwọn òpó tó wà láàfin. Ìyá yẹn ti gbéṣẹ̀ o nígbà yẹn. Kán lẹ̀ mọ́ àwọn òpó, kán kàn ṣe ojú nìkan, kán ṣe ère ojú ẹ̀, kán lẹ̀ mọ́ àwọn òpó tó wà láàfin. Tó bá wá tí, tó bá wá, tí ọba yẹn bá wá ti ń ṣe ọdún fún ìyá ẹ̀ lọ́dọọdún, wọ́n á wá ró àwọn òpó yẹn láṣọ. Wọ́n á wé gèlè fún wọn. Òun làwọn kan ní àwọn àdúgbò kan ní Ọ̀yọ́ Aláàfin, ara oríkì wọn, wọ́n máa ń kì wọ́n wípé òpó róṣọ, òpó gbàjá. Nǹkan tí mo fẹ́, tí mo ṣáà fi ń fìdí ẹ̀ múlẹ̀ ni wípé ẹni tí ò bá ti sí mọ́ la máa ń gbẹ́ ère, la máa ń gbẹ́ lére, kì í ṣe ẹni tó wà láyé. Nǹkan tí kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ ṣe yìí, ó fi hàn gbangba wípé ó kù díẹ̀ káàtó nípa ìmọ̀ wọn lórí àṣà ilẹ̀ Yorùbá. Tí èèyàn bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá látijọ́, kì í ṣe ẹnìkan tó wà ní ìlú òkèèrè, tó wà ní ìlú òyìnbó náà lọ mú wá pé ó yá wá jọba. Irọ́. Á ti wà, ẹni yẹn á ti wà ní ààfin. Wọ́n lè máa pè lọ́mọ oyè, wọ́n lè máa pè lọ́ba lọ́la. A máa fojú sí bọ́n ṣe ń ṣe àwọn ètò, a máa fojú sí bọ́n ṣe ń ṣe gbogbo nǹkan. Wọ́n máa kọ́ ní àwọn èdè àṣàyàn ilẹ̀ Yorùbá tó rọ̀ mọ́ ìlú tó fẹ́ jẹ, ìlú àti agbègbè tó fẹ́ jọba lé lórí. Kì í ṣe pé ká kàn dédé lọ mú ẹnìkan ní Amẹ́ríkà àbí London pé ó yá kó wá jọba. Òun náà ní gbogbo nǹkan. Òun náà leku ò fi ń ké bí eku, lẹyẹ ò fi ń ké bí ẹyẹ mọ́ nílẹ̀ Yorùbá o. A ti sọ àṣà nù. Kábíyèsí Ògúnwùsì, ó dàbí wípé kán kàn máa kó obìnrin jọ, kán máa kó ìyàwó jọ. Ó dàbí pé nǹkan tó jẹ́ nǹkan tán mọ̀ dáadáa, tán mú lọ́kùnkúndùn nìyẹn. A ní kí ọba má níyàwó, gbogbo obìnrin ìlú ṣáà níyàwó ọba náà. Ṣùgbọ́n tán bá ń kó ìyàwó jọ, ó yẹ kán máa kó àṣà jọ, kán máa mọ àṣà tó rọ̀ mọ́ ilẹ̀ Yorùbá. Ṣèbá ṣáà sọ pé Ifẹ̀ ní ojúmọ́ ti ń mọ́ wá, pé Ifẹ̀ ni Yorùbá ti ṣàn wá. Kí ló wá dé tó jẹ́ wípé àwọn náà ò mọ àṣà, tán ò mọ ìtumọ̀ wípé kán máa gbé ère fún ènìyàn tó sì wà láyé? Tán bá rẹ́ni tó ń bá Rẹ̀mí Tinubu sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, kán ṣàlàyé ẹ̀ fún un. Mo wá ń wò ó pé, ṣé àwọn àgbà ti tán nílùú ni? Ṣé kò sí èèyàn kan ní àwọn olóyè Ifẹ̀ tán lè sọ fún ọba Ògúnwùsì pé, nígbà tó fẹ́ gbé ìgbésẹ̀ pé, "Rárá o, à ń ṣe bẹ́ẹ̀ o"? Nǹkan tó dẹ̀ máa ń fa, wọ́n lè rí lára wọn tó mọ̀, wọ́n á rí lára wọn tó mọ̀, ṣùgbọ́n ojú ayé ń kọ́, àti ń ṣe ojú ayé jù lóde òní. A fẹ́ kán sọ pé àwa la sọ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ojú ayé ti pọ̀ jù, òtítọ́ ti sọnù. Òtítọ́ ti sọnù. Ó dẹ̀ ṣe ni láàánú wípé kó má jẹ́ pé á túbọ̀ máa sọnù sí ni. Torí ó yẹ kí èèyàn kan wà nífẹ̀ẹ́. Àwọn tí wọn ò bá ti dáhùn sí nǹkan nílẹ̀ ní Ọ̀yọ́ Aláàfin, ṣé àwọn olóyè, wọ́n ń pè àwọn olóyè tán jẹ́ olóyè, tán jẹ́ olóyè ìbílẹ̀ ní Ọ̀yọ́, wọ́n á pè wọ́n ní Ọ̀yọ́ Mèsì. Tí nǹkan bá wá ń ṣẹlẹ̀, tán dákẹ́ rọ́rọ́rọ́rọ́rọ́, tán ò sọ̀rọ̀, àwọn èèyàn á máa béèrè wípé ṣé Ọ̀yọ́ ò mèsì mọ́ ni?
Kò ságbà nífẹ̀ẹ́ mọ́ ni? Kí ló ń ṣẹlẹ̀? Tọ́, ó tán lẹ́nu, ó kù síkùn. Ẹni tó bá mọ Ògúnwùsì délédélé, tó dẹ̀ mọ Rẹ̀mí Tinubu délédélé, kàn ṣe àlàyé ọ̀rọ̀ yìí fún wọn wípé a kì í gbẹ́ ẹni tó bá wà láyé, a kì í gbẹ́ ní ère o, a kì í gbẹ́ nígi lére nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni. Tán bá ti ṣe nǹkan tó rí, tán ṣe nǹkan tó rí báyìí, ẹni yẹn, Yorùbá gbàgbọ́ wípé kẹ́ni yẹn máa kó máa kẹ́rù, kó bẹ̀rẹ̀ sí ní máa pálẹ̀ mọ́ ni o. Ó dáa, ire lójú owó ń rí. Orúkọ tèmi ní Ìtùnú. Màá tún máa bá yín sọ̀rọ̀ láìpẹ́. Ojú ò ní kọ àtúnrí. Ó dìgbà.